Àwọn àgbà ilẹ̀ Haúsá wọ́n ti ń gbógun ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gidigidi báyìí o, tó sì jẹ́ wípé ìpàdé díẹ̀díẹ̀ ti ń lọ láàrin wọn láti má jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed ṣe sáà kejì, èèyàn bí kò bá tètè yí padà pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ní Tinubu ń gbé. Ǹjẹ́ kí ló ń bí àwọn Haúsá nínú? Ó ní ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láàrin ọ̀sẹ̀ 2 síra wọn, èèyàn bí ààrẹ ṣe kéde wípé kí wọ́n gbé àwọn ọ́fíìsì tó ṣe pàtàkì kan lábẹ́ báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn Central Bank of Nigeria, bó ṣe ní kí wọ́n gbé kúrò ní ìlú Àbújá, kí wọ́n gbé lọ sí Èkó. Lẹ́yìn eléyìí tí ariwo ti sọ lórí ẹ̀ tí inú bí àwọn Haúsá, nítorí pé wọ́n gbàgbọ́ wípé àwọn làwọn ní ìlú Àbújá tó jẹ́ olú ìlú Nàìjíríà. Níṣẹ́ ni Tinubu tún kéde wípé olú ìlú àjọ tó ń ṣàkóso pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Federal Aviation Authority of Nigeria, FAAN, ó ní kí wọ́n tún gbé lọ sí ìlú Èkó, nítorí pé ìlú Èkó gan-an ni olú ilé ẹ̀rọ̀pléènì wà lórílẹ̀‐èdè yìí. Nǹkan méjèèjì ni wọ́n máa ń bí àwọn Haúsá nínú. Kódà ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá tó lẹ́nu jù, ìyẹn Arewa Consultative Forum, ẹni wọ́n tètè fi ọ̀rọ̀ síta tí wọ́n ń tako Tinubu wípé ìgbésẹ̀ tó ń gbé náà, ó fẹ́ fi báyé àwọn alágbára àwọn ilẹ̀ Haúsá jẹ́ ni, wọ́n ló fẹ́ fi dín agbára wọn kù ni, nítorí pé ó fẹ́ gbé ẹ̀yà Yorùbá ẹ̀ bí ẹ̀yà wọn. Àsìkò tí Tinubu rò pé àwọn àgbà Haúsá nìkan nínú ń bí, níṣẹ́ làwọn aṣòfin, ìyẹn àwọn senators tó jẹ́ ọmọ Haúsá, àwọn náà máa pè pàdé pàjáwìrì tí wọ́n sì sọ̀rọ̀ síta lẹ́yìn ìgbà náà pé Tinubu, nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ fi dín agbára àwọn nílẹ̀ Haúsá kù ni o, ó sì tún fẹ́ fi gbógun ti àwọn, tí wọ́n sì láwọn tako bó ṣe kó àwọn ọ́fíìsì báǹkì àpapọ̀ orílẹ̀-èdè tó ṣe pàtàkì lọ sí Èkó, àti bó ṣe tún fẹ́ gbé olú iléeṣẹ́ tó ń rí sí àjọ olú iléeṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú lórílẹ̀-èdè yìí, bó ṣe fẹ́ gbé lọ sí ìlú Èkó. Àfi bí èyí kò tó, níṣe ni àwọn ẹgbẹ́ ńlá kan ní ilẹ̀ Haúsá náà máa tún fọ̀rọ̀ síta. Wọ́n ní iṣẹ́ rí i, Tinubu ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Wọ́n ní ìgbésẹ̀ ńlá tí bàbá náà fẹ́ gbé ó ní pé yóò gbé ibùjókòó agbára Nàìjíríà, ìyún olúùlú orílẹ̀-èdè, kúrò l'Àbújá tí yóò sì dá padà sí ìlú Èkó tó wà. Wọ́n ní àwọn Haúsá ní kò mọ ìtumọ̀ àwa ló kàn tí Tinubu ń sọ, àti pé ìtumọ̀ àwa ló kàn ló ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde báyìí. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ ti fèsì o wípé Tinubu ò ní ní èròǹgbà láti yẹ̀yẹ́ àwọn ilẹ̀ Haúsá tàbí láti gbé olúùlú orílẹ̀-èdè kúrò ní Àbújá padà sékòó, ṣùgbọ́n tá a gbọ́ pé inú ń bí àwọn Haúsá gidigidi tí wọ́n sì ti ń ṣèpàdé, tí wọ́n sọ pé bí Tinubu kò bá tètè jáwọ́ nínú àwọn àwà tó ń wù tó fẹ́ máa gba ayé àwọn jẹ́ nílẹ̀ Haúsá, àwọn yóò takò láti má ṣe jẹ́ kó ṣe sáà kejì, nítorí pé àwọn làwọn ń fi ààrẹ jẹ ní Nàìjíríà. Ṣùgbọ́n o tí Tinubu ti jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun kò tó bẹ́ẹ̀ láti rí wọn fín o, òun kò sì báyé wọn jẹ́, gbogbo nǹkan tó ń ṣe fún àǹfààní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà pátápátá ni.